Hello everyone, welcome to Toyeen Talks. Wow, compliment of the season to you and all yours. I cannot thank you enough for what you have been doing. It means a lot to us. Thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. And I pray this 2024 is your year of greatness and it's my year of greatness too. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Anyone's statement of account. Are you a court of law that can order such? For what? Why will you request it? Ṣọ́ sọ fún wọn pé poor boy làwọn guys ní tí ó bá kí ń ṣe pé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ̀wẹ̀ ń embarrass ara yín, you cannot command respect for yourself. O máa ń dé bóyá Èkó gan ló gbé ìyẹn Mr Moses tó ń pariwo pé wà l'Ábùjá oníṣẹ́ pẹ̀lú Amnesty pẹ̀lú kinní kan comrade yẹn o ti ṣàlùtàrí. I was a former student union in my school.
Irọ́ pọ̀. Ṣebí mo sọ fún yín pé mi ló kọ́kọ́ wá bá bó ṣe parọ́ fún mi nìyẹn.
I was a former student union leader in my school and I graduated from one of the most rugged institutions in Nigeria. So what the fuck are you telling me? Eh? Gbogbo eléyìí tó ń sọ yìí tó ń kàn ń sọ accent òfò tó ń ní grand person tó ń ránṣẹ́ káàkiri is a fucking lie, lies from the pit of hell. Ẹ wo mi understand o, wọ́n máa kọ́ fún àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, wọ́n máa mess wọn up.
Westo, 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 nǹkan tí gbogbo èèyàn ń kọ síbí báyìí ni pé Westo, ẹ hold on.
Bọ̀bọ̀ yẹn up and I'm ashamed.
Nǹkan tí gbogbo èèyàn ń kọ síbí báyìí ni pé ẹ sọ fún Spending àti Prime Boy, ẹni kan block wọn. Ẹ jẹ́ ẹ̀sẹ̀ kan tó ń ṣẹlẹ̀ táwọn Spending ṣì yẹ ń bá wọn sọ̀rọ̀. Ṣẹ́rí Bossman, ó máa ń parọ́ gan. Bó ṣe lọ manipulate bàbá náà nìyẹn. Ó ti ṣẹgbẹ́ tó sọ pé tí Spending bá jáde, òun máa fi sí five star hotel, òun máa gba sáànù fún gbogbo ọgọ́tọ̀ lọ pa fún bàbá Mohbad náà nìyẹn. Ó máa manipulate ní láti gba owó. Tó bá ti gbowó ọwọ́ wọn tán, á tún lọ sí platform mi. Ṣèbẹ́ gbọ́ tẹ sọ pé ó lọ sí platform Hamzat tó wà ní Ghana nsìn. Bó ṣe ń ṣe kiri nìyẹn. Ẹni kan block wọn. Àwọn èèyàn believe pé àti bọ́tà wọn, ọwọ́ Moses àti ọwọ́ Bossman ló wà. Èmi ń sọ tó tọ́ fún yín sìn. Nǹkan tó ṣẹlẹ̀ ni mò ń sọ fún yín yẹn. Ẹ sọ fún wọn kọ́ block wọn, please. Ẹ sọ fún wọn. Westo, nǹkan tí mo lè sọ fún yín nìyẹn. Don't resist, please. Ẹ dẹ̀ sọ fún Spending, ẹni kó tó bá mú kó má dá wọn lóhùn. Ẹ bá wa pe àwọn ọlọ́pàá pàǹtí yẹn kó má yọjú sí anybody lọ́la. Ẹ fẹ́ lọ máa bọ́mọ lọ́mọ, ẹ lọ bá bó ṣe máa jáde, ẹ fẹ́ lọ bá kó mú statement of account sílẹ̀. Kí lè ta ṣe burú báyìí? Kí lè táwa èèyàn ṣe wicked báyìí? Ẹ wá bọ́mọ ẹ ṣe máa jáde. Going to 3 months now, ó ti wà nínú prison yẹn. Ẹ jẹ́ ká ṣe bó ṣe máa jáde. Ẹ sọ pé ẹ fẹ́ lọ síbẹ̀, ó fẹ́ fi odindi Àbújá lẹ̀ kó lọ sí Pàǹtí kó lọ gba statement of account. Ṣé bí èlò ní 3 million? Ká máa yín èmi kẹ, ká máa yín èmi tí mo máa ń dá ṣe fún bàbá Mohbad látijọ́ ìkẹ́. Kẹ máa gba 30,000, kẹ máa gba 200,000 lọ́wọ́ bàbá Mohbad pé ẹ fẹ́ fi ṣe logistic. Ṣọ́nà yín ṣẹ́ ni, ṣọ́nà yín ṣẹ́ ni. Bossman ẹlẹ́nu fúnpọ̀ bí ọsàn àmukù.
Auntie Bukky, I'm sorry if I need to say some other thing. Ẹ lè pè mí, I'll come. I'm going to be in a meeting anytime from now.
Okay, bàbá mi. Okay, but nǹkan tẹ́mi kàn fẹ́ sọ ni, can you tell us?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. And in whatever way tí mo bá sọ̀rọ̀.
I know you can't tell us a lot. Kí ló máa ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sí Spending sin, please? Ẹ bá wa sọ because
As at the last time, what I was made to know ni wípé he is waiting for a particular letter. Letter yẹn náà máa fi gba release warrant ẹ̀, and that letter is being delayed. Reason tó fi ní delay nù ni wípé the letter is involving government because out of the three surety, there is a level 14 officer that must get an approval from head of service. Invariably, the Lagos State government must give a letter of approval. That's what is me. So now that letter is what they want to get. By the time they get the staple together with other lab verification to request for release warrant. So once that is done, it's going to come out. And I will try to follow up. If possible, I will let me know. Ẹ jẹ́ kí n rọra sọ̀rọ̀, ẹ má yẹ kí n sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀ tán.
I will follow up.
Ẹ jọ̀ọ́, bá mi follow up, bàbá mi.
I will follow up.
Ẹ jọ̀ọ́, gbogbo èèyàn bẹ̀yìn bíbá pé ẹ má filẹ̀.
So I'll follow up and I will follow
You started this course. Moses hijack ẹ lọ́wọ́ yín, ọlọ́pàá fún Yèyé Kúdí pé àwọn làwọn ṣe.
definitely I'll follow up. Likely to no, wọ́n lè mi parọ́ fún Spending pé èmi lèmi gba owó torí ẹ̀ ní Spending ò ṣe cooperate pẹ̀lú àwọn.
Ẹ máa wo tí ẹ máa lọ ṣe meeting yín.
Pé mi ti parọ́ fún Spending nù sẹ́yìn pé èmi lèmi gbowó fún Spending.
Àní mo mọ, I know them to be manipulators. Ṣebí mi ni Moses kọ́kọ́ wá bá.
Ṣé ẹ wá mọ nǹkan tí mo fẹ́ sọ fún Yèyé Kúdí? Èmi ò ní issue pẹ̀lú Yèyé Kúdí o. I only see that Yèyé Kúdí was probably carried away with the attitude and, let me say, manipulations and wrong narrations from boss man and the rest.
Ṣẹ́rí bossman yẹn, ẹ ṣàṣọra fún un. Expired Yahoo boy ni, and he needs to be on the track again, because I don't understand why a man should be acting that way. He has messed up. And the fact that they put Moses on the field and Moses is trying to be their megaphone is what I don't understand. But they have said it all that they need to put money out, and they have the opinion that I'm the one blocking them. And I'm saying it loud and clear that I'm not blocking anybody. If you want to go and collect the money you raise on your platform for spending, feel free to approach him to go and take it. But me, I will not be part of the influence that will say money should be put out. If you can do it and be successful with it, go ahead. Thank you very much, everyone. I have taken a lot of time here, and I want to believe that
Thank you. Ẹ jọ̀ọ́, ẹ má fi spending sílẹ̀ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má fi sílẹ̀. Ṣé ẹ ti gbọ́? Ẹ ṣé, bàbá mi.
I will follow up and I appreciate everyone.
Okay.
If I need to say other things, you can invite me.
Yeah, I will invite you.
I'll come on board.
Okay, bàbá mi.
God bless you, everyone.
Jehovah will honour you.
Thank you.
God bless you.
All right. Èmi náà máa ṣe program ní alẹ́. I'm considering 7:30 p.m. Nigerian time on my page on TikTok.
Kí ni page, kí ni TikTok page yín?
So I will be there. God bless you.
Kí ni TikTok page yín?
Westo for Life, not me. Westo for Life, Kochen Westo Adekunle Adejumo. Username, I'm only username. Handle name is, my handle is Westo for Life.
Okay.
Westo for Life yẹn is Live, not Fo, Live. Westo for Erin, Live together. That's the name. Then it has account one and account two. The second one is Westo for Life _2. But the one major one is over 17,000, I think 18,000 now. That's the account I'm using. So God bless you all. And we meet there later.
Okay. Ẹ ṣé.
And may God continue to lead us aright.
Ẹ ṣé.
Kò tí ì ṣẹlẹ̀ o, ìyáàgbà la ṣe ń ṣe o, proper court sì máa bẹ̀rẹ̀ o. For now, there is no date for coroner inquest, and the reason is that the pathologist and the autopsy result is not out. And the court is of the opinion that they cannot continue to come to the court without having the pathologist to come and address us and without having the autopsy result to discuss about. And that will now involve the appearance of, it will bring about the appearance of Spending and appearance of Prime Boy and every other witness that are connected to this case. But until autopsy result is out and until pathologist is ready to address us, they are not going to pick a date, which they have not done. So we wait for them, and we will continue to follow up behind the scene to get justice for Mohbad. No retreat, no surrender. Justice will demand, justice we will get.
Amen.
God is in control and success is our bye for now.
Thank you, bàbá mi. God bless you. God bless you. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, Yèyé Kúdí ni máa bẹ̀ kọ́ má bínú sí Spending, sorry, kọ́ má bínú sí Westo. Wọ́n àní manipulation game tí Moses máa ń ṣe nìyẹn. Èèyàn kan sọ pé báwo ni Moses ṣe get in touch pẹ̀lú bàbá Mohbad? Á dà fún yín. Ìgbà tí èmi ni Moses kọ́kọ́ wá bá, ó dẹ̀ jẹ́ kó yé mi pé òun ò lọ bá kankan náà àwọn bloggers o, wípé òun rí gbogbo iṣẹ́ takuntakun tí mò ń ṣe lòun fi wá bá mi. Ó láwọn irọ́ bó ṣe wọlé sí Westo lára náà ló ṣe wọlé sí mi lára. Ṣé ń gbọ́? Ẹ lè pè é sí yẹn tó bá ní nọ́mbà mi kẹ́ máa pè wọlé. Ẹ jẹ́ ká gbélé ẹ ló ṣe fẹ́ bá wa dá sí ni.
Hello, Tabuki, ẹ̀ka mo fẹ́ bá yín dá sí i.
Ṣe fẹ́ bá wa dá sí ni? Ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè.
Ṣé ń gbọ́ mi? Ṣé tún gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ok, ẹ wò, ṣé owó yẹn, nǹkan tó bá fi ẹni tó bá fi porí ẹ̀ ló ní owó yẹn. Ọmọ yẹn sì máa ní ìdòwò o, kò tí ì jáde kúrò bẹ́ẹ̀ ni. Ẹ jọ, ẹ má ẹ bá mọ bá ṣe máa pass message yẹn across sí Yekudi, kán fi owó yẹn lẹ̀ fún ọmọ yẹn. Èló lowó náà? Wọ́n ní gbogbo ẹ̀bí á 6 million. Ṣé ọtí máa gba 2 million? Ọmọ yẹn sì máa ní ìdòwò náà. Even tó bá jáde gángan, ọmọ tó jẹ́ pé Mohbad ló invite ẹ̀ wá sí Nàìjíríà, Kẹ́nyà ló ń gbé. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Tó kàn fi ọmọ yẹn lẹ̀ kó má wà miserable. Ẹ Prime Boy ní bàbá àtìyá ní Nàìjíríà bíbáyìí. Ọmọ yẹn Kẹ́nyà ló ti wá. Wọ́n lè láwọn parents ẹ̀, aged parents ní. Tó kọ́ jọ kó má gbowó yẹn lọ́wọ́ ọmọ yẹn o. Kó jẹ́ kó owó yẹn wà lọ́wọ́ ọmọ yẹn. Justice for Mohbad náà lọ́mọ yẹn. Ẹ jọ, ẹ bá wa ṣe kókó owó yẹn wà lọ́dọ̀ ọmọ yẹn. Kó má ṣe owó yẹn báṣubàṣu.
Okay. Ẹ ṣé.
Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Yeah. Ẹ ṣé.
Ẹ jọ, ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ ṣé gan.
Yeah. Bye.
Ẹ ṣé.
Bye. Hello, caller. Hello, caller.
Owó yẹn wà lọ́dọ̀ ọmọ yẹn.
Sis, I want to call in. Phone wo lèèyàn lè call in lélẹ̀?
No, ẹ ti pé, ẹ máa sọ̀lọ̀, ẹ máa sọ̀lọ̀.
Yín bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ, ẹ torí Ọlọ́run.
Ẹ yí nǹkan tẹ́ ń wò yẹn sílẹ̀.
Phone wo lèèyàn lè call in? Ṣé nọ́mbà yìí?
Ẹ ti wà lórí line.
Okay.
Ẹ ti wà lórí line báyìí.
Okay. Okay. Hello, sis.
Hello, sis.
Hello, sis. Good afternoon, everybody.
Good afternoon.
Okay. I'm coming from this place now. Let me start by saying this, that on Yeye Kudi's show, they said the money was to get spending out and they needed 2 million.
Sis, please speak up. Please, ẹ bá wa sọ̀rọ̀ sókè, ìyá mi.
People started Ah, okay. Okay. People started contributing. They said they needed 2 million to get spending out. People started contributing. That same night, Yeye was talking to his sister, Dolapo, and asking Dolapo, how much is it now? How much is it now? She said the network is bad. Network is bad. The second day, it was when Yeye Kudi was at a Christmas party, I believe, that she said, oh, you people should stop contributing money. Oh. As of now, they raised 5 million. Thank you, members of the courtroom, blah, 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 blah. A few days ago, she came online and she said that you people, you surprised me. Even when I told you people to stop contributing, you kept contributing. Some of you said, no, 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 we want to contribute. We know he has raised that 2 million, but we still want to contribute. Some of you said, oh, we want to give Mama something. That is Spending's mom. We want to give her something. Now, if you go on, you raise money on GoFundMe. If you exceed the amount you are raising money for, do you return the money? Justice for Mohbad, the center of the justice for Mohbad that all of us are seeking for, is Spending. Spending is the only one that can say what happened after they left Ikorodu until they got to Mohbad's house, because he slept in that house with them. So when you are saying spend justice for Mohbad, who is justice for Mohbad? It's not even Mohbad's father.
Bàbá Mohbad kò sí ńbẹ̀.
It's this boy Spending. It is this boy Spending. He is the one that was there up till he left home and they collected the nurse's number from him. He is the centerpiece of this whole puzzle. And you're saying they should put the money into another account. What does that mean? I live in Nigeria and I know how the system works. I don't think Yeye Kudi knows how the system works at all. The sureties that they want to pay, you pay these people to put down their properties. After putting it down, you still will spend money. The boy is not saying that, Westo is also not saying that they are not going to account for all the money that this boy got. Up till the point at which it comes out of the cell, that boy will account for it. That is when you would know the extra that is remaining. That is when you will know what the extra is. And then you can say this, you can say that. You can't be on a high horse and turn yourselves into tin gods. He should remove only 2 million. This boy is the centerpiece in this justice for Mohbad we're talking about. Do people not understand that? Do people not understand that fact? What's his name? Bossman was on Arifa Jogunola's TikTok yesterday. He said the Lady Rain or something, I don't know what her name is. She wanted to give spending that money that he needed. He said to her, no, the masses will contribute. Who are the masses that are going to contribute? Who are the masses that are going to contribute? What does he mean by that? Someone is saying that, oh, they are insulting Yeye Kudi on your show. Nobody is insulting Yeye Kudi on this show. Yeye Kudi came out to call Westo a thief. Yeye Kudi is a lawyer. She ought to know better. She ought to know better. You can't go around labeling people different names. Where is that done? It's not done anywhere. You don't do that. You're defaming his character. You're a lawyer. You know better. Because some people here say, some people have come to tell you blah, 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 blah. Does she think it's only the 2 million they will spend in getting that boy out? No, that's not the only money that will be spent in getting that boy out. People need to behave themselves and calm down and apply wisdom and a lot of logic when they're dealing with people. Bossman is up and everywhere, and he'll be talking as if he's an authority on things.
He's not an authority on anything. We're not stupid. We're not illiterate here. We're not illiterate here, and we're not stupid. A lot of us went to school, we're well educated, we're well read, and we don't end up saying a lot of BS on live shows and doing all manners of nonsense. If they contributed the money on your platform, does that automatically mean that you're the one that will determine? Did you dip your hands into people's pockets to bring out money? The Access Bank account, you said it on your show, that Baba is the only signatory. And what they told you initially was that there would be a second signatory to that account. That was why you said people should contribute money into that account. Where are the checks and balances if Baba is the only signatory to that account? So Bossman could not bring out less than $30 to give to somebody. He had to ask somebody to contribute. They should go and collect the money from Baba. 30,000 naira. Have they thought of if this Moses is the mole from the other side too, that just wants to know everything they know? And do they also know that they're risking that boy's life every single night he spends there? Because some people want to get money. This one wants to get money. That one wants to get money. Things are not done in this manner. And every one of us, even some of us that have names, that have positions in this country, anything can happen to our children. The people will know. We know. People need to stop this nonsense. This boy needs to come out. He is the centerpiece of this whole puzzle. It's the house of cards. This boy is the foundation of the house of cards. If you make a wrong move, the whole building will collapse with this boy.
Definitely.
It will collapse with this boy. You can't be, the boy is under a lot of mental torture already where he is. You can't be doing this to him there. Why is everybody calling him? Why does everybody have access to him? Why? Because you're in America and you're saying, man, this one, you're saying all sorts of nonsense, and you think, oh, I have bread, we don't do it. No one can do that. No one can do that. They couldn't need to listen to this, or you need to call her and talk to her. Both of you need to talk.
I will.
Both of you need to talk about this whole situation on ground.
My darling sis, you know what is happening?
Bossman and Moses cannot sit down somewhere and be feeding Yeye Kudi nonsense information. She said it on your platform.
Sis, ẹ mọ̀ nǹkan tí mo fi ń po ṣẹlẹ̀.
She wrote it on your platform.
Sis, èmi ò gbóyìnbó tó yín. Jẹ́ n ṣàlàyé ní Yorùbá. Ṣé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, sis? Yèyé ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣé rí Moses àti Bossman, àwọn ló lọ́ manipulate Yèyé. Because mo rántí pé Yèyé Kudi commend the Westo tó celebrate ẹ̀ lórí.
Yes. Agbọ́ ẹjọ́ ẹnìkan dá, agbọ́ ẹjọ́ ẹnìkan dá, ìkà ló ń ṣe bẹ́ẹ̀. Ìkà ló ń ṣe bẹ́ẹ̀. If they come to you, Yeye Kudi, that is because what I've noticed with Yeye Kudi is Bossman goes everywhere and she calls him, oh, what's the latest? That's what she does. But Agbo Shika, lẹ́ni tó bá ń gbọ́ ẹjọ́ ẹnìkan dá, you don't do things like that. Because Moses and Kenny have told you, and Moses and Bossman have told you things. You now label somebody a thief. A thief. Where everybody, because I know Nigerians are everywhere in the world, where everybody, and they tune in to different people's shows, and they're hearing all this.
Yeah.
You're labeling him a thief.
Ẹ bá dé party church, àwọn tó ra aṣọ.
Ayé máa ń yí ni, ọ́fíìsì bíbá ilé ni ọ̀la ó lè fi sọ́dọ̀ ẹlòmíì.
Ẹ ṣáà rí pé church wọn nígbà tó ṣe party, ṣé wọ́n fún wọn ní nǹkan gbà tó lọ sí party?
This same boy, tẹ́ ń pè ní olè, you might need his help tomorrow.
Lọ.
I might need his help tomorrow. Yeye Kudi might need his help tomorrow.
Bẹ́ẹ̀ nǹkan tẹ́yìn náà mú ló mú o, number one.
When it comes to money, don't trust your shadow.
Ah, ó wá mú yellow.
Don't listen to what Moses and Kini are saying.
Ah, nǹkan tí Tanímọ̀lá mú ó mú.
If Moses was coming from a very good place, Kini big deal?
Nǹkan tẹ́yìn náà mú òun ló fi ṣe number one. Ó wá fi yellow and white kan sí tó jẹ́ black.
Kini, what is the big deal? Àwa gan tá a mọ̀ wọ́n rí, a ṣáà ń contribute owó.
I don't care.
Why go and collect 200,000 from that man?
Let me send it. But tí Bọ́lá Johnson tó mú yẹn lára mẹ́ta tí mo send yẹn, òun ni number one.
There's a lady saying that should they not account for 4 million? You are getting the point wrong.
Ó fi brown yẹn ṣe number two, ó wá fi èkúwọ̀ mú yẹn ṣe number three.
I'm saying that until that boy comes out, all the money that he will spend till he comes, Mrs.
Tó bá jẹ́ pé máa no,
Kehinde or Miss Kehinde Babbitt. What I'm saying is this. That boy will still spend money, apart from the money that the 2 million that the shorties are going to collect.
mo ti send ẹ̀ bó ṣe mu nìyẹn, bó ṣe mu ni mo ṣe send ẹ̀ yẹn.
He will still spend money to come out of there.
So that means pé ọkàn dá ọkàn, we took the right thing.
That is the way the Nigerian system works. For lack of a better word, they're still going to bribe some people. They're going to do a whole lot.
Number three.
before that boy comes there. Of course, he has to account for the money.
Ah, okay, number three ó fi the other one yẹn ṣe number two.
Nobody here is stupid, and nobody's saying that he won't account for the money. But until he comes out of that place, I don't think and I don't believe that it makes sense for anybody to tell him to remove the 2 million only.
Eh? No, ètò Bọ̀dá Johnson mú.
And after paying the 2 million, the boy is still in the cell. There's still more money that they need to get. That is my point.
Oh, that's true. Ó ní.
All this, there are too many people involved in this whole situation.
Òun ló fi ṣe number one tí mo sọ pé brown and blue, right?
There are too many people.
Òun ló fi ṣe number one. Then ó fi yellow and kinní kan ṣe number two.
And I'll tell you what part of what the problem is. Part of the problem is this.
Then number three ni ètò ní blue púpọ̀ yẹn.
Baba Mohbad talks to each and everybody, and it's too much.
Yes.
We as people, we know that tẹ́nìkan bá gbọ́rọ̀, is either kó fẹ́ ọkọ̀ kún àbí kó fi méjì kún.
Yeah, bó ṣe ṣe nìyẹn.
That's the way it works. It's human nature to do that.
Yeah.
It's human nature.
Ah, wọ́n ti bà gbogbo ẹ̀rù gbàǹkà mi ò like ẹ̀.
On this show, on Arifala's show that this bossman was yesterday, that woman called Victoria JP was on that show already, also yesterday. She sent screenshots to Arifala saying that, look at Bossman asking left, right, and center. And what's the latest information here?
Kò mọ̀ rárá rárá.
What's the latest information here?
So ó sì já, ó sì that means pé the blue tá a mú yẹn, àwọn blue yẹn wọ́n wà òkè.
What's the latest information? So who made Bossman an authority?
So if I would have go, kò yẹ.
Who made Bossman an authority on what is going on, please, sis? I need to know that. Is he an authority or because he probably lives in America and the so-called Mr.
Olè tó fẹ́ jà ni.
Muyiwa too lives in America, so it's easier for both of them to talk to each other? Don't feel one ṣe bí pé kíní. Everybody wants to play boss in this game. Everybody wants to ask pé àwa la wà ńbẹ̀, àwa la ní information, àwa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀, àwa nígbà, àwa la wo. Is that why we're here? We're here to get justice for Mohbad. Because there's no day, I'm not jobless, so, but there's no day that I don't think about that boy. I have a 26-year-old.
No, kò má tà. Ẹ màǹkárá ṣe fẹ́ mú kan.
I have a 26-year-old. And I think about that boy, that God, what if?
Ah.
God, what if? What if?
Ẹ like wo.
So because I come from a more fortunate background, and Baba Mohbad is of that background, we can't get justice for his child.
Bọ̀dá Johnson, ẹ like ẹ̀dẹ̀ ni.
What if, what if, what if?
Èwo nìyẹn?
Ọlọ́run ní jẹ́ kí kankan ní wá fojú sunkún ọmọ,
Àmì Jésù.
Okay, ṣé tẹ́ mú yẹn then?
ọmọ àgbàlagbà.
Àwọn èèyàn mẹ́ta ti mú yẹn.
Oyún ń bàjẹ́ lára obìnrin gan. Ìbànújẹ́ dé bá ọkùnrin. Ọmọ oyún téèyàn ń fẹ́, ó ń bàjẹ́.
Eh?
And then somebody will now come and kill a 26-year-old, or a 26-year-old dies, and then we can't get justice for him because everybody is out to grab their own share of what any money of the money, money that are raised, money that are donated.
Yes. Àwọn bíi square yẹn. Ibi rectangle yẹn. Òun náà ni mò ń sọ níbi
Everybody bẹ̀rù Ọlọ́run, everybody dẹ̀ rántí àti sùn.
rectangle.
Ẹni tí ò tí kú ò mọ ikú tó máa pa òun o.
Eléyìí.
Ẹni tí ò tí kú kò mọ ikú tó máa pa òun. Nǹkan téèyàn bá dẹ̀ ṣe, èèyàn máa jẹ́ o.
It's okay then.
Tó o bá jẹ́ lórí ara ẹ̀, wàá jẹ́ lórí ọmọ tó bí. Is either you stand up 100% for justice for Mohbad or you don't bother. Ó láwọn owó kan tó yẹ pé téèyàn bá gbà, owó ẹkún ni o. Owó ẹkún ni o. Àti wọ́ àti gbogbo àwọn tó bẹ́ẹ̀ náà kọ́ bọ̀ nínú ẹ̀. Ẹkún ọ̀la yín lẹ̀ ń wá o.
Bọ̀dá Johnson, the blue yẹn, ẹ lọ compare, ẹ lọ gbé sẹ́gbẹ̀ẹ́ aṣọ tá a mú.
Ẹkún ọ̀la yín dẹ̀ lè máa rí o. Please, let's all be very careful.
Èmi kàn sọ pé the blue is too much.
Westo is doing a lot. Let's not downplay the role he has played in all of this.
The sky blue is much lórí aṣọ yẹn. That's my own. But you can go for it. Mo tún sọ bẹ́ẹ̀.
When he started this, I'm not Westo's fan. I do not know him. I've not met him before. When he started all of this, he didn't come up with all these things that he's doing because he knew people were going to donate money, contribute money, and do this, all of that.
Èwo tún nìyẹn?
Please, let's appreciate people that do good.
Okay.
Let's appreciate people that do good. A lot of us will sit in our houses and pass judgments.
Ẹ bọ̀dẹ̀ tó sọ pé ó ní black lára. You said so.
We sit in our houses and pass judgment. I'm on the phone now. You can't ask me to get up and start going to Panti or going anywhere. I won't get up.
Okay.
I won't get up and do that. Àwọn èèyàn wọ́n dẹ̀ ń dìde, wọ́n ń ṣe gbogbo ilé. Ká ba lè rí justice for Mohbad. Àwọn kan wá jókòó síbì kan, wọ́n ń ṣoríṣiríṣi, ẹ̀ ń lọ sí platform, one platform to another platform, trying to justify what it is.
Ẹ wá ní kó máa transfer owó s'account.
Ṣé torí pé Spending náà, ìyẹn náà ti lanu, ó ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún yín. So Ní information yẹn lọ́wọ́. So torí ẹ̀ ní òfin ká yín lára. Kọ́mọ yẹn jáde.
Bọ̀dá Johnson, kò sí ètí mi láìkí ní aṣọ tó mu tèmi ní pé mi kó má
Kọ́mọ yẹn jáde. Ọmọ yẹn láti jáde. Ọlọ́run á dẹ̀ jẹ́ ó jáde.
ti
Ọlọ́run á
Àmín Jésù.
ṣe cap
jẹ́ ó jáde.
Àmín Jésù.
Ọlọ́run á jẹ́ ó jáde.
mi, ó lè ti change ẹ̀.
Àmín Jésù.
But what I'm saying ni pé ẹ jẹ́ ká mú because mo ti lọ wọ aṣọ yẹn ní ìsinyìí.
Tẹ́ bá dẹ̀ believe pé record ẹ ní recording nǹkan tó sọ. Tẹ́ bá believe pé ní recording nǹkan tó sọ, therefore ó wà ń bẹ́ẹ̀, ó jáde, ó whatever.
I don't know. I'm tired jàre, I don't know.
Ẹ lè lo recording yẹn. Ẹ gbàgbé ẹ̀.
Because àwa ní blue, sky blue or bíyá green bóyá tó dẹ̀ tún ní champagne.
That is not a dying man's declaration. It is not a dying man's declaration. Lawyers in the house will know what it is that I'm talking about.
I just don't want everywhere kó jẹ́ blue, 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 blue nínú kinní. That's my own.
Please, please, you need to call Yeye Kudi and talk to her.
That's my own kinní tí mo ṣe sọ bẹ́ẹ̀ o. Tẹ bá torí aṣọ yẹn mo tún lọ rí birthday Tanímọ̀lá tí mo send yìí.
Because I don't know what it is they're saying to Yeye Kudi.
Ṣé mo pé ṣé aṣọ Tanímọ̀lá send yìí tó láwọn èèyàn fún yàn, bí blue yẹn ṣe rí nìyẹn o.
I don't know how they're able to get so much into her mind that whatever they say is what she believes.
Justice ò sí nínú aṣọ tí mo send sí nítorí pé
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
picture yẹn ò ṣe dáadáa.
Until that boy comes out, gbogbo owó tó bá ná, kí boy yẹn account fún.
So irú aṣọ tó send sí mi yẹn pé èèyàn kan fún yàn,
Ó máa account fún.
Tó bá dẹ̀ jáde, owó tó bá ṣẹ́kù.
àwọn ọmọ ìbejì méjì yẹn torí wọ́n rán kinní kan ní Ìbàdàn.
Yes, 2 million ní kọ́kọ́ ló máa ná tó máa fi bọ́ọ̀tà.
Bí aṣọ yẹn ṣe rí nìyẹn ní blue. Tẹ bá tún wá lọ rí nǹkan tó tún jẹ́ blue bẹ́ẹ̀ yẹn, nǹkan tí mò ń wò nìyẹn pé
I am telling you that categorically. Because they are professional shorties in Nigeria.
èmi tún ìgbà náà ti blue blue.
That is what they do. I know a lot of people that live in Nigeria know what it is I'm talking about. Àwọn náà máa bá yín wá properties, àwọn náà máa bá yín wá àwọn tó máa dúró fún yín.
Èmi náà ti I'm getting confused now. I'm getting confused o.
Àwọn náà máa bá yín wá properties, àwọn náà máa wá ẹni tó máa dúró fún yín. Gbogbo ọ̀nà máa gbowó. Ẹ jẹ́ kí boy yìí jáde ná. Bó ṣe 3 million ló lẹ́ padà ná fún ló lọ́nu owó yẹn láti jáde, kò tí ì pọ̀ jù. Tábàlà ń wá justice for Mohbad.
Òun náà ni mo ṣe pé tí Tanímọ̀lá could have been the best one, but tó bá yẹ pé ẹ sọ wípé everybody can be blue, it's okay, we can take that one.
We need that boy out. How can people be calling him from all over, pressuring him, when the boy is under so much pressure already? That boy, Spending came to Westo's platform.
Do you understand? Because ẹ bá lè to stone round that one.
The boy's voice was like, I was like, ha, ṣé boy you are okay? By the way he was
Èyí tẹ́ sọ pé lè to stone
Bó ṣe ń sọ̀rọ̀ ńjọ́ yẹn.
sounding, he sounded, yes, he sounded exhausted.
no, èyí tẹ́ sọ pé lè to stone round one, fine.
Mentally, physically, he just sounded exhausted.
Yeah, maybe we should just go with that one side by yeah.
Totally exhausted. Please, Sabuki, you need to talk to Yeye Kudi.
Okay.
Yeye Kudi, onínú fùfù ni, it's obvious. But téèyàn bá ń ṣe inú fùfù náà, béèyàn ṣe ń dàgbà sí, èèyàn máa máa ba nǹkan tó dáa jẹ́ téèyàn ò ní mọ̀.
It's not that so kí ni wọ́n lè Pakistan sí.
Èèyàn láti máa wà able to control your temper. It's extremely important. You need to control your temper.
Mo ti pick aṣọ kan tí mo like, mo ti send ẹ̀, those are the three tí mo like.
Westo came here. He didn't insult her now. He didn't insult her. He didn't pass one word of insult to that woman.
Mo ti send ẹ̀ sí.
He did not. He did not. Bẹ́ẹ̀ ṣe máa mọ ọmọ tọ́tọ́ tó gbẹ̀kọ́ nìyẹn. Ó lè lo opportunity wípé o ti pè mí lólè, therefore Yèyé Kudi máa tẹ̀ sí ẹ lójú. But that boy did not do that. He did not do that. Tó bá jẹ́ pé ìyẹn nìkan ni Yèyé Kudi máa wò, tẹ̀lé máa fi bá Yèyé Kudi sọ̀rọ̀ pé Yèyé Kudi, bẹ́ẹ̀ ṣe rọ̀rọ̀ ikọ́ lọ̀rọ̀ ìṣeré.
Sá. Mi mọ̀ ní mi mọ̀.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pé ẹ wá nọ́mbà Yèyé Kudi. I'm sure her number is not so difficult to get.
Ẹ tẹ́ bá fẹ́ pick, maybe we can pick to put out this old one yẹn
Please call her and talk to her.
I will.
Because I have a problem also with gbogbo yín tẹ́ máa sọ pé I don't have this person's number, I don't have this person's number.
because this one is blue. This is yes, tó jẹ́ brown and light blue tó ní blue.
You people are on the same side.
Ẹ wọ́n lè lo and blue.
I noticed that about you, that you in particular, you might not talk to certain people, but you don't care about that. So as long as everybody is working towards justice for Mohbad, you don't care. You want to talk to you want to you are ready to deal with anybody so as long as it's justice for Mohbad. And that's the way tó yẹ kó ṣe rí.
Exactly. Mi ṣáà kí n bá Westo sọ̀rọ̀.
Bó yẹ kó ṣe rí nìyẹn.
Gbàgbà tí mo gbọ́ pé wọ́n pè lólè ni mo ṣe pè pé kí ló ń ṣẹlẹ̀, ẹ má jà.
Bó yẹ kó ṣe rí nìyẹn. Bó yẹ kó ṣe rí nìyẹn, sis. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á jẹ́ kí Westo àbí ẹ Spending.
Sis, mo fọwọ́ àtọmọdé yín lẹ́nu, sis.
Ọlọ́run á jẹ́.
Sis, ẹ wo báyìí, sis. Wọ́n ṣe ń pressure bọ̀bọ̀ yẹn gan sìn tó ti fún wọn ní information, tó bá bàtà lọ́la tó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ nǹkan. Ẹ sọ pé ẹni evidence, ó lè sọ pé òun ò sọ bẹ́ẹ̀. Àbí táwọn tí mú mi bá lọ bá tán fún 5 million ńkọ́, tó bá lọ báyẹn ńkọ́?
Bẹ́ẹ̀ni,
Ẹ má jẹ́ ká ṣe báyìí.
we don't even know who is working for who. Because tẹ bá wò pé yẹ kọ́mọ yẹn jáde, kí ló tó wọ́n fi ká kí ló dé tó wọ́n fi ká yín lára tó tó yẹn?
Bossman yẹn mo mọ̀ pé ọ̀dọ̀ àwọn Wùnmí ní bossman ti wá.
Kówó fi ká yín lára yẹn. Kí ló dé? We don't know who is working for who. Kí ló dé tó wọ́n fi ká yín lára tó tó bẹ́ẹ̀? A ní fọwọ́ wá ìsan. Owó tẹ̀ ń tẹ̀ ránṣọ mọ́ tẹ̀ rán gbogbo ẹ̀ mọ́ yìí. Ẹ́ kí ló dé tó wọ́n fi ká yín lára tó tó bẹ́ẹ̀? Ọlọ́run má jẹ́ ká dààmú. And another thing Westo said that people are getting wrong is that also these boys are big boys.
Àmín.
From my understanding, what he means is For example, Spending. Ẹ sọ pé wọ́n ti freeze account ẹ̀. Do you know how much Spending himself has in his own account? He could have that. He could have more than that. Ikú ló bọlá jẹ́, ikú Mohbad òun ló bọlá jẹ́, because tí ikú Mohbad tí ò bá ṣẹlẹ̀, kí ló Spending fẹ́ wá lọ sí Pàǹtí for 2 or 3 months tó ti wà ń bẹ̀? For 2 or 3 months tó ti wà ń bẹ̀. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ ṣe so that tomorrow when we see each other, all of us can say hello to each other. The way tí wọ́n fi ń gbé ọ̀rọ̀ yìí kò make sense anymore. If Spending likes, he lives in Abuja. I'm talking. He lives in Abeokuta. I'm a gold. If he likes, he lives in Abeokuta. If he likes, he lives under the mountains. Olumo Rock is a human being, and he's come out. He's come out to help people. You can't be a keypad warrior and typing all manners of nonsense here and saying all manners of rubbish to rubbish his efforts. I don't see you in the front line. I don't see you doing a lot. Come on.